Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ́wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Ẹyẹ lè ké bí ẹyẹ.
A ò bẹ́nikẹ́ni
lọ, ká dá dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀
lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ọ̀ya, ẹ jẹ́ a máa lọ, ká lọ gbòmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Òmìnira ni.
Tó, mo kí onílé, mo kálejò, mo kí lọ́kùnrin, bẹ́ẹ̀ ni mo kí lóbìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Ọdẹ odò mi, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba tó tún ṣọ́ wa dòní. Ẹ bá mi ké sálára, ẹ ké sájèrò, ẹ ké sọ́wọ́ ọ̀rọ̀gbọ́n àga wípé ètò Yorùbá Nation Now tó ti dé o láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Ẹ bá wa ké sí wọn pé a tún ti dóde o, a tún ti gbé kọ́ńbọ́ọ̀kì dé. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba tó tún ṣàánú wa lónìí, tó jẹ́ kójú wa ó tó rè ní. Ìwọ̀nba díẹ̀díẹ̀ tó kù kí December kẹrù ẹ̀, Ọlọ́run má jẹ́ ó kó wa mẹ́rù lọ o. Ọlọ́pàá ti padà sọ orúkọ arákùnrin tó yìnbọn pa obìnrin, arábìnrin lọ́ọ̀yà tó lóyún oṣù 3. Nígbà tá a pariwo lé wọn lórí, ọlọ́pàá ti padà fi orúkọ ẹ̀ síta. Ẹ rí pé orúkọ yẹn, orúkọ àwọn bíi Just Play Two nǹkan kan ni, orúkọ àwọn Fúlàní tó dájú pa, òun náà ni orúkọ ọrú ẹni yẹn. Orúkọ burúkú kan báyìí tí ò ṣe é gbọ́ ni. Ètò bí mi nú jù ni pé arákùnrin yìí sọ pé lóòótọ́ òun lòun pa obìnrin yẹn, pé ṣùgbọ́n kì í ṣe pé òun mọ̀ọ́mọ̀. Nígbà tó ọlọ́pàá náà sọ accidental discharge, tí ẹ bá mọ tí wọ́n ń pè ní accidental discharge, n tó túmọ̀ sí ni pé ìbọn téèyàn yìn láìrò tẹ́lẹ̀, tó jẹ́ pé ó ṣèèṣì yìn. Arákùnrin ìfẹnu ara ẹ̀ sọ pé òun ti cock ìbọn yẹn tẹ́lẹ̀, òun ti fi halẹ̀ mẹ́nìkan tó ti lọ síwájú káwọn obìnrin yẹn tó dé, káwọn Abímbọ́lá tó dé.
Ó lóun ti fi halẹ̀, ó lóun ti cock ìbọn yẹn lẹ̀, òun ti fi halẹ̀ mẹ́nìkan bẹ́ẹ̀ pé, ṣùgbọ́n ńgbà táwọn Abímbọ́lá dé nísìn, ó lóun ò rántí dá padà sí safe. Kinní kan wà níbẹ̀ wọ́n ń pè ní trigger. Tí ìbọn ò bá sí ní safe, tó bá ti cock ẹ̀ sílẹ̀, tẹ́ ẹ bá pull trigger, á fire straight ni. But wọ́n pe kinní kan ní safe knob. Ó wà ní etí ibi magazine, níbi boot ìbọn, níbi ìdí ìbọn ló ń wà, láàrin òun pẹ̀lú magazine, níbi pẹlẹbẹ ìbọn báyìí ló ń wà. Safe knob yẹn, tẹ́ bá ti gbé ìbọn padà síbẹ̀, ẹ̀ bá pull trigger, kò ní yìn. Àmọ́ tó bá ti mú yín gbé kúrò ní safe knob, ẹ ti cock ẹ̀ nìyẹn. Ẹnu kó dẹ̀ pull trigger kíbọn dáhùn ni. Ó wá lóun ò dá padà sí safe knob, so òun ò rántí mọ́. Definitely ntọ́lọ́pàá fẹ́ fi mú ni wọ́n sọ fún wa yìí, accidental discharge instead of murder. Accidental discharge kẹrin, one, ó wà available; two, ìyá abẹ ò lé, ìyá abẹ ò kò ń ṣe nǹkan pápátá, wọn fún ní total dismissal, ó parí. Ibi tọ́lọ́pàá bá dére o. Ṣùgbọ́n mi mọ̀ pé àwọn lọ́ọ̀yà tó jẹ́ competent lawyer làwọn tí wọ́n dìde mọ́ case. Mo sọ fún yín tẹ́lẹ̀ pé a máa bá case yìí lọ bó bá ṣe ń lọ, èmi ò máa fún yín lọ́wọ́. Àwọn ò ní trust, àwọn ò lè prosecute because I'm not a lawyer, but I'm a journalist. A máa lo channel wa láti máa update ẹ̀yin èèyàn ibi tí wọ́n gbé case obìnrin yẹn dé. Èmi ò mọ reason ntótó tó wá sọ fún wa ni pé kódà ní police station tọkùnrin yẹn wà yẹn, wọ́n ló dẹni méjì bẹ́ẹ̀ tí wọ́n pa lọ́dún yìí. Ojú ẹ̀ lẹ́ ń wò yẹn, Drambi Vandi. Ẹ̀gbọ́n ẹ̀rí ká mọ̀ bóyá ọmọ Nàìjíríà gan kọ́, torí mi ò gbórúkọ burúkú yẹn rí Nàìjíríà, Drambi Vandi, àwọn orúkọ tí ò ṣeé pè. Ẹ wá ló ti yó ni. It is left for court láti prove ẹ̀ fún wa pé bóyá lóòótọ́ ló yó, bóyá lóòótọ́. Nísìn, èwo ni ká gbàgbọ́? He was drunk, accidental discharge. Ẹni tẹ́ ẹ ló drunk, òun ṣe mọ̀, ó ṣe rántí wípé òun ti gbé ìbọn kúrò ní safe knob, òun ti cock ilé already? Ó ṣe mọ̀? Ẹni tó ti yó tí làákàyè ò pé mọ́, èwo ni ká wá gbàgbọ́ nú ẹ̀? Ó kù sọ́wọ́ ilé ẹjọ́ láti bá wa determine ṣé ó dìídì ṣe kínní yẹn fóbìnrin yẹn ni. Wọ́n ló dẹni méjì tí wọ́n pa ní police station yẹn. Ìyẹn kọ́ ni mo wá sọ lónìí. Ohun tí mo wá sọ lónìí, nǹkan méjì ni. Takọ́kọ́ ni pé ìdí tí olóṣèlú, mo ti bẹ̀rẹ̀ láti ìjọ Monday àbí Tuesday, ó dà pé ìjọ Monday, ìdí tí olóṣèlú tí wọn ò fi lè support Yorùbá Nation, ìdí tí wọ́n fi lè support ẹ̀ láíláí, mo sọ, mo ti bẹ̀rẹ̀ nípa wípé látàyè Goodluck Jonathan tí wọ́n sì rí kọwọ́ bọ̀, tán bá bẹ̀rẹ̀, tán bá lọ wo ayé Ọbásanjọ́ náà, wọ́n á bá, tán bá wáyé Yar'Adua, àwọn á rí bí ti yẹn ò tiẹ̀ ní pọ̀ púpọ̀, torí òun ò rí rule wa púpọ̀. Táyé Jonathan náà kọwọ́ bọ̀ yìí, Buhari tó rule wa lọ́wọ́lọ́wọ́ ẹ̀ bàbá kọwọ́ bọ̀ ẹ̀ rí, because ẹ̀jẹ̀ kan náà ló rànù nínú veins àwọn tó ń ṣe mínísítà wa. Then wọ́n rotate ara wọn ni, the same set of people, the same set of politicians náà ni wọ́n tó rotate ara wọn. So ìwà kan ṣó yẹn náà tó sì wà nù wọn yẹn náà fi rule wa, and that is why this country is not working, torí wípé wọ́n ready láti jẹ̀lú yẹn run. A ní owó, mo fọlọ́ búra, Nigeria is very, very, very rich. Ìlú kọ̀ọ̀kan lọ́lọ́run fi endowment tiẹ̀ sí, ọrọ̀ kọ̀ọ̀kan lọ́lọ́run fi sílùú kọ̀ọ̀kan. Tá a bá sọ̀rọ̀ petroleum, àwọn South South lè fọ́n bù dáadáa, bó tiẹ̀ tí kò jẹ́ pé South West Wọ́n ní north lọ́nà tó ti répo yìí. A ní little portion ní South West. North náà ti ní, wọ́n náà ti rí north. Then south, south south, ah, abundant ni. Ní South East náà wọ́n rí díẹ̀. Ṣùgbọ́n oríṣiríṣi ìlú lọ́lọ́run tó fi nǹkan àlùmọ́ọ́nì míì tó yàtọ̀ sí petrol sí ní Nàìjíríà. Tó bá sọ topography, 90% state kọ̀ọ̀kan ní Nàìjíríà ní topography wa dá, lẹ́yìn Jos, Kano àti Maiduguri, òkè pẹ̀lú Sokoto la lè sọ pé topography wọn díẹ̀ ó wà harsh, torí tóòrùn bá ràn àrànjù ni, bọ́yẹ́ bá mú àmújù ni, àti part of Kaduna. Àwa tó kù, ìfọ̀kànbalẹ̀ òní tó ń jẹ́ weather wa jẹ́. Soil wa wà tó fertile, pàápàá jùlọ àwa tá a tiẹ̀ wà south. Ibi tó fọ́nìdè ní south, bẹ́ẹ̀ kógi pákí sórí ilé pé à máa gbìn ní next season, bẹ́ẹ̀ bá ṣọ́ra ti máa wù. Bẹ́ẹ̀ wà bá dànù lọ́wọ́ yín tó kàn dà sórùlé, tẹ́ bá ṣọ́ra germinate, máa wù tiẹ̀. Níbi tí a wà, tí ìlú wa wà fertile dé, ẹ jẹ máńgò tó ẹkàn jùlẹ̀ má wulẹ̀ gbìn, á padà germinate, á dẹ̀ wù, á dẹ̀ digi máńgò tẹ́ máa kà jẹ. Àwọn ìlú míì, owó ni wọ́n fi ń ṣe ọ̀gbìn tá à ń pè ní irrigation farming. Ó pọ̀ ní north, but àwa ń bí Ọlọ́run kẹwàá. Now ìlú kọ̀ọ̀kan lọ́lọ́run wá fi àlùmọ́ọ́nì sí. Ó mà ṣe o. Ọmọ Nàìjíríà ò ní business nípa àti máa lọ sí abroad. A ní any business rárá. Ó yẹ kí embassy máa rí ọmọ Nàìjíríà, àwọn different countries kọ́ máa rí ọmọ Nàìjíríà, kọ́ máa dìde fún wa pé Nàìjíríà lẹ ti wá, kọ́ tún dìde fún wa pé you are welcome to our country, níbi tí Ọlọ́run bless wa dé. But olè, ìwọ̀wọ́ra, àjẹbánu, ìwà kìnìún tó wà lára olóṣèlú wa àtàwọn tó jẹ́ leaders, bóyá military ni o tó ti jẹ́ leaders rí àti civilian, ìwà olè, ìwà àjẹbánu, ìwà ànìkànjọpọ́n, ìmọ̀tara ẹni nìkan ló fìyà jẹ ọmọ Nàìjíríà débi o. Mo rí fídíò kan láàárọ̀ yìí, ìyá kan ní UK, ní London to be precise, ó dàpọ̀ ọmọ Ìjẹ̀ṣà nìyá ẹ̀. Ó ní láti máa kọrin pẹ̀lú serious òtútù, nínú serious òtútù. Kódà ó sọ fún rẹ̀ pé ta ló rán mi wá bí? Àyà December báyìí, ọmọ Nàìjíríà máa ń sá wálé ni nítorí harsh weather tó máa wà ń bẹ̀, nítorí serious cold. Sọ wá lè sá wálé mọ́? Kọ́ wálé kí Fúlàní wá gbé wọn pa, wọn ò lè wálé mọ́. Wọ́n láti farada òtútù bẹ́ẹ̀ ni. Ẹ lọ sí London, ẹ lọ sí Canada, ẹ bá wọn nínú intense òtútù báyìí, nítorí pé they just want to make the two ends meet. Mo wá fi gbogbo ẹnu sọ fún wa pé Nigerians has no business at all láti lọ suffer nílùú kankan. A ò ní, because we were blessed. But unfortunately, bọ́lá ń ṣe bless wa tó náà lọ́lọ́run tún fi àwọn leaders ìkà, olè, anìkànjọpọ́n, àwọn abatẹnijẹ́ lọ́lọ́ fi wọ́n tì tí àwọn ọ̀rọ̀ ta ní. Wọ́n wá kó kó kó, wọ́n rí bí kó lọ, owó yẹn wá bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Owó tán rí nínú container láìpẹ́ yìí, 250 billion ni wọ́n powó yẹn. 250 billion ni wọ́n pe owó yẹn. Wọ́n dì sínú àpò lóríṣiríṣi, a whole full container, the biggest container. Wọ́n dẹ̀ di owó yẹn sí, ó dẹ̀ kún bá wàdà wàdà tàbí bonáná ti rí ní police station, ní police barrack tó ní. Àwọn èèyàn wo container ìbáṣọ owó náà dì síbẹ̀, wọ́n mọ̀ ta ni máa gbé síbẹ̀ tó jọ olóṣèlú lọ. Kò rántí mọ́.
Lílò tí ìkówó yẹn ọtí tówó yẹn bàjẹ́ dànù. Nígbà tó máa ṣí container ti bàjẹ́. And people were shouting, "See money, see our money." In táwọn olóṣèlú wà fún ni. Níbo náà wá ti ń rí? Lára àwọn àlùmọ́nì wa ni. Ẹni tó bá wo fídíò tí mo post níjọ́ Monday, ẹ rí bí wọ́n ṣe táṣìírí bọ́n ṣe ta epo wa síta. US náà gbà nú ẹ̀. Epo wa tó lọ jíta to the tune of billions of dollars, not million, not naira, billions of dollars. Tí ó dẹ̀ ṣe 1 billion, tí ó ṣe 2 billion, hundred of billions of dollars. Mo tún ti gbé mi wà lẹ́ni o. Àṣé ọ̀rọ̀ àlùmọ́ọ́nì kan wà tó jẹ́ californium. Californium, Californium. Ìfàkẹ́tì ẹ̀ tó kọ́tọ́ torí Google, ẹ̀yin ẹ sá lọ Google pé price of californium. Ó ní mo Google yìí. Ibi mo ti Google ẹ̀, mo fẹ́ ya wèrè. Kódà Google tún táṣìírí fún wa pé n tí mo fẹ́ sọ yìí òótọ́ ni. Ẹni bá wò mí, Californium, californium. Ẹ lọ Google ẹ̀, wọ́n á sọ fún yín pé californium, what is a californium? 252 stone. 1 gram of that californium, 1 gram ẹ̀ lásán, wọ́n náà tà ní kinní kan million dollar. Mo ti lọ Google iye tán, $27 million ó ní 1 gram lásán, 1 gram, not 1 kilogram. 1 gram of californium is $27 million per gram. Wọ́n dẹ̀ sọ fún wa pé ó wà ní Borno State in abundance. And I'm telling you sincerely that it is because of this californium that was discovered that started Boko Haram. N tó cause Boko Haram nìyẹn. Àwọn òyìnbó rí, ọmọ Nàìjíríà rí, kódà Major Hamzat Ali Mustapha ó rí, àwọn chief security officer Abacha, àtàyé Abacha náà ti discover ní Borno State, Nàìjíríà, in abundant. Ẹ bá ti mú òkúta kékeré báyìí, òkúta tíntìní báyìí, ó ti measure 1 gram. Ó lẹ̀ ń wò yẹn, òkúta yẹn nìyẹn, californium. Ohun wọn bí aláya gold re, wọn bí aláya platinum lè kó dúró tì. Wọ́n wá ní pé ó wà bàjẹ́ dànù ní Borno State. Wọ́n mọ̀ o, àwọn kan ni wọ́n extract ẹ̀ lẹ́ẹ̀lẹ́ o, ni wọ́n ń tà tí wọ́n ò jẹ́ ká gba ọmọ Nàìjíríà gbọ́. Olóṣèlú mọ̀, wọ́n dẹ̀ wú, wọ́n lọ tà sílé òkèèrè, wọ́n ń parú ẹ̀, wọ́n ń kó sápò. Kẹlẹ́ yìí tún ju petroleum lọ o. Bẹ́ẹ̀ bá dé Kogi State, tẹ́ bá dé Kogi State, àlùmọ́nì tó wà ní Kogi State kì í ṣe 27 náà pè, 27 yàtọ̀ sí gold. Kí la tún fẹ́ kọ́ lọ́n ṣe fún wa Nàìjíríà? How many kilograms ó ní wọ́n máa wú jáde nílẹ̀ẹ́lẹ̀ ní Borno State? Google ní kúkú ń sọ fún mi, ó ní mo rí lórí Google. Mo rí lórí Google, màá tún tún kà jáde. Mi ti fẹ́ play èyí tí Ali Mustapha sọ fún rẹ o. Èmi gangan fúnra mi lọ gbá research lé lórí nígbà tí mo wo fídíò yẹn gbàrà báyìí ni mo dẹ̀ ti rí tí Google ti sọ fún mi pé ó wà ní Nàìjíríà. Kó náà ṣe fídíò lé lórí pàápàá. Does Nigeria Borno have Californium? Yes. Wikipedia state that only two locations produce Californium 252. The Research Institute of Atomic Reactors in Dimitrogevich, Russia, and the Oak Ridge National Laboratory in the United States. Wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n wá sọ pé in Nigeria, it is only Borno State that has californium in abundance. Orí Google mo ti ń kà o. Go and Google it. Borno have californium in abundance. Kí náà wá ṣe sí jàre? Wọ́n gbóyìnbó wá tán, wá extract ẹ̀. Ọlọ́run mọ̀ ìtọ́jọ́ máa ṣàpapín ẹ̀, wọ́n ń gbé lọ. Ṣé wọ́n fi ṣe wá lóore ní Nàìjíríà? You see, tí iná bá wà 24/7, ká tó máa fún àwọn èèyàn akáàṣò ní Nàìjíríà. Tí ọmọ kọ̀ọ̀kan tí ò bá ṣiṣẹ́, bí irú tó ṣẹlẹ̀ ní Saudi, bí irú tó ṣẹlẹ̀ ní Dubai, ẹ lọ sí Dubai, lọ béèrè àwọn ọmọ wọn tó bá kàn feel like pé káwọn máa ṣiṣẹ́, táwọn ọmọ wọn bá feel like okay, mi fẹ́ ṣiṣẹ́, wọ́n ti ṣe gbogbo nǹkan dẹ̀kúnlẹ̀ síbẹ̀ fún wọn. Mélòó wá ní nǹkan ọrọ̀ tó wà lọ́dọ̀ tiwọn? Ẹ mọye tó lọ fi sí Nàìjíríà. Tó bá sọ pé gold á ní, tó bá sọ uranium á ní, tó bá sọ diamond á ní, tó ọlọ́tún sọ ẹ̀ californium tó rè tí kìí ṣẹgbẹ́ yàrá ya gbogbo wọn, $27 million per tíntínní gram kan. 1 gram is òkúta tíntínní báyìí ló ń jẹ́ 1 gram, not kilogram, gram. 1,000 grams make 1 kilogram. Definitely, tán bá rí 1,000 rú ẹ̀ ló ṣe measure 1 kilogram. Ó lẹ̀ wò í, californium rèé o. Ìtí ó wà látẹ̀lẹ́wọ́ ẹni tẹ́ ń wò yìí, how many kilograms lẹ rò pé yẹn máa jẹ́? And just 1 gram tìǹtìǹ ní ẹ̀ báyìí, $27 million. Go and Google it. Wọ́n tọ́jú ẹ̀ pamọ́, ọ̀fẹ́ jẹ́ kẹ́yìn ọmọ olùgbọ́ ń jọ̀wọ́ la fẹ́ bọ́. And that is why people are calling for secession. In situation tí ìran kan tí wọ́n máa wá cheat ìran kan, tó máa wá monopolize àwọn tó wà nílùú. Enough is enough. Olówó kan wà Nàìjíríà, ìgbogbo alámọ̀ ìyí táwọn náà ṣe ń bẹ̀ ní jóun o, torí pé ó jọmọ ọ̀ràn wọn. Wọn láwọn ṣe cement factory. Irọ́ ni o. Ohun tí wọ́n extract inú ilẹ̀ kọjá bẹ́ẹ̀ o. Chopper ni wọ́n fi ń kó. Chopper, helicopter náà máa fi kó. Ẹ lọ Kogi State, wọ́n ní cement factory bẹ́ẹ̀. Ṣé cement náà wà lóòótọ́? Gbogbo ohun tí Nàìjíríà ò lè ṣe làwọn nìkan ń dá ṣe. Gbogbo olóṣèlú, àfi kẹ́ ẹ rorí wò, kẹ́ ẹ rorí. Ìtọ́ lọ dá fún wa nílùú wa yìí lásán ti tó nílẹ̀ Yorùbá, tilẹ̀ Haúsá, tilẹ̀ Yíbò, tilẹ̀ wọn. They made this country never to work. Wọn ò jẹ́ kí ìlú yẹn work ní kí dẹ̀ ló fa corruption, ó lè àjẹbánu. We can feed ourselves in the next 2 billion years níbi tá a ní owó dé Nàìjíríà. We have no business in borrowing outside. Why should we be borrowing? Bọ́ kí ló ń ṣẹlẹ̀? Olóṣèlú tó bá ti yín díẹ̀ lé wọn lọ́wọ́, ó parí, wọ́n ready láti pa ọmọ ìyá wọn. Ẹ wo bá a ṣe rí, ẹ wo bá a ṣe rí. Ẹ lọ ìlú òyìnbó, àwọn tó ní lucky ni wọ́n ń ṣiṣẹ́ tó dáa, tó dẹ̀ ń gbowó tó dáa. Àìmọye ẹni wà ń bẹ̀ tó jẹ́ pé ntọ́ lè ṣe lé ni wọ́n ń ṣe lọ́hùn nínú òtútù, nínú serious òtútù. Bọ́ torí ẹ̀ ló jẹ́ pé ẹni tára ìlú òyìnbó bá fún ní ₦10, ó yẹ kẹ́ ẹ máa ṣe àdúrà ₦10 million ránṣẹ́ sí wọn ni, torí tójú wọn rí kán tó pa ₦10 yẹn ní condition tí wọ́n wà láti ṣiṣẹ́ yẹn. Ṣùgbọ́n ẹni tó lọ ń bá ti kẹ́ àríṣẹ́ tó dáa, á ti gbàwé, á ti gbàwé ìgbélú, àríṣẹ́ tó dáa, á wà òkè bẹ̀. Pẹ̀lú wà òkè yẹn náà, ṣé tax ń jẹ́ kán rówó wọn ná? Bọ́ bá sọ, wọn san tax. Bọ́ bá tutọ́, wọn sọ tutọ́ tax. Bọ́ bá jókòó, wọn sọ jókòó tax. Bọ́ bá tanná lára ògiri, wọn san tax. Tax yẹn sòjọ wọn lójú nílùú yẹn bíi pé ọmọ ìyá wọn ní. Tax evasion, mo fẹ́ ní capital offence ní l'abroad, pé o evade tax. Mo fẹ́ lọ, kódà ó burú ju kéèyàn pààyàn lọ nílùú òyìnbó. Tax táwa ṣe bó ṣe wà bí lọ́hùn, wọn gbọ́dọ̀ má san.
Direct from source pàápàá náà yọ tẹlòmíì. Wọ́n sọ pàtàkì ọ̀rọ̀ tax yẹn débi pé lẹ́yìn tó bá ṣiṣẹ́ tán, hard earned currency. Nigerians has no business at all. Go to Saudi, tó bá wọn ọmọ Saudi ló máa ṣiṣẹ́. Qatar náà ti host World Cup tán yìí, tó bá wọn ọmọ wọn ló máa ṣiṣẹ́. Go to Dubai. Ntẹ́mi witness ní àwọn olùtẹ́mi dé rí ni, ntí mo rí rí ni. Tọmọ wọn bá dẹ̀ máa ṣiṣẹ́, wọ́n máa fún ní conducive environment, condition tó ti máa ṣe máa wà ókè débi pé kò ní sí problem fún. In fact, tó bá ń fẹsẹ̀ rìn, tó bá ní tó bá pé mo wọṣẹ́ lẹ́nìí, wọ́n ń gbé lọ car assembly, ó lọ gbé mọ́tò tuntun tí a náà lọ tá a máa ra tòkunbọ̀ bí tá a máa máa celebrate pa ní mọ́tò. Nítorí ìbò ti lò kú dànù nílùú wọn tí ó wúlò mọ́, tá a máa fowó rà bí tá a máa yọ̀ pa ní mọ́tò tuntun, àwọn náà máa disvirgin mọ́tò yẹn. Hardly lẹ lè fi rí ọmọ ọmọ àràbò ní Dubai pé ọmọ ìlú wọn rèé o ló wá ń fẹsẹ̀ rìn. Àwọn sophisticated powerful cars, tó bá jẹ́ jàlábíà náà ló máa wọ̀, ẹ rí bí ẹni pé kẹ́ ẹ bọ́ lọ́rùn ẹ̀ tó máa máa kán tó tóbi tó white dé, ẹ máa rí tiẹ̀ yàtọ̀ pé eléyìí yàtọ̀, táwọn ẹ̀ máa máa dán pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti ìdùnnú, torí pé àwọn tó jó lórí wọn, wọ́n ṣetán láti tún ìlú wọn ṣe. Ẹ rà wá báyìí. Al-Mustapha ló jẹ́ ká mọ̀ ohun tó jẹ́ Californium. Nígbà tí ẹ̀kọ́ kan bí wọ́n nu program yẹn pé, "Do you know what we call California?" Ìyẹn ní California. Ó ní rárá, ó ní ornament kan ni tó jẹ́. Kíákíá lèmi náà sáré lọ wò lórí Google, mo bá lóòótọ́ ni o. The most expensive ornament on ground, $27 million for now, because of ṣe weapon. California, go and check it. Ẹ gbọ́rọ̀ yẹn lẹ́nu Al Mustapha, mò ń bọ̀.
You know what I'm talking about. You can Google as I talk. What is Californium? Californium.
It's a state in the United States.
No. It's a precious stone.
Oh, not California.
And that's why I want to tell you this.
Californium.
Neum. Californium in today's market, Google and tell me the price before I finish talking. In today's market, today, in the world market, today, one may ask, in Borno State, there is Boko Haram. There are areas that are still mined, now no go area. The weather is harsh. It's very unfriendly. It's a small place. But there is something the international community, with the connivance of Nigeria, Every day, every day you have NGOs and they are hiring houses from 10 years, 20 years and above.
They are there. NGO coming into
And once you give them the price, they don't ask, they just pay. What are they doing? Why are most of them coming with satellite telephones? Why are most of them coming with PCs that are working with the same satellite telephones?
Computers that are working directly with satellite.
How come most of them come under the guise of supportive activities to the poor?
You don't
They are giving them medication. Did the Ministry of Health bother to discover the type of medicine they are giving to the poor? How come there is increase in kidney and cancer, kidney and liver and cancer problems in Borno? How come it is attacking old people? How come the NGOs live in the wee hours of the night where soldiers dread to go, police, security men cannot go?
They go There.
They go. This californium do they take per day? How much is a gram of californium in world market today? Who has Googled to know? 27,100,000 per gram. Million dollars. I didn't say naira.
Californium.
Yes, it's the most expensive in the world.
Do we Have it in Nigeria?
In abundance in Borno State. That's what started the Boko Haram. That's the game. Are we aware? How can we be ignorant of our country, of our place, of what God has given to us? If we don't know your country, what type of leadership are you coming to give? You are a liability if you don't know. How can we be supporting ignorance to say that's where we search for leadership? What can we do about it?
Somebody should read it out. How much is californium?
Okay. Californium is Californium is $27 million per gram, not kilogram.
Talk to the mic properly.
So how many Grams is in a kilogram?
gram. 1,000.
1,000 grams makes 1 kilogram. And 1 gram is 24 million.
$27 million.
So 1 kilogram
Is the most expensive. You know when I knew this? 1996. And one of the offenses we committed to some big men is getting to know this. We were tagged enemies, and it should not be known. 1996, I was tagged. Remember, at that time there was the first campaign against me in Concord newspaper, front page, the Iron Man behind Abacha. That was the beginning on how to destroy me. And all for Nigeria. And I'm doing it for our well-being. If you sit down and say Kuwait is rich, how can we be seeing our relations, our parents? Whosoever you are, a mother is a mother. You see mothers carrying wood, and that's your mother. If you laugh at her because she's poor, she's your mother. You see an uncle trekking, some without shoes into the farm, toiling the soil. That's your father. It doesn't matter which part of Nigeria he comes from. It doesn't matter whether he's a Muslim or Christian. These are our parents. How can we have these riches and be seeing poverty all around us and we think we are comfortable? What am I going to tell God Almighty? I'm a deceit? I'm a liar? It is better I offend any person in telling him the truth and standing by it than to offend God Almighty. That's the way some of us are. That's why we're not friendly with some of them.
The Niger Deltans cannot drink good water, no hospital.
In fact, Niger Delta, let me tell you one of the little homework we have done out of numerous that you are aware of. You know, spillage that you see in Niger Delta?
There's oil spillage in Oh, it's deliberate.
It's deliberate. It's a game. Let me tell you what it is. You know, these rubber plants, the plants is harder coming from water, correct?
Yes.
Once there is spillage and it stays beyond a month, part of it becomes rotten and hardened. And then when money is paid for environmental cleaning, that plant in itself that is soaked in oil, They will now take it along.
They harvest it.
No, take it along. And when it is now regrilled, refiltered, is the best energy for nuclear plants. So that is to say, environmental degradation, environmental pollution is an investment at the expense of our mothers, at the expense of our fishermen in South South, at the expense of their health. And who has ever spoken about this? I'm sure you never heard of this.
Are we getting educated? Are we getting educated?
Yes, sir.
That's why some of us, I know I'm a northerner, and I know how much we invested in getting to know the ills and the abuses against our people. In South South, there are many people unconsciously are being used against the environment. Little money.
Lẹ̀ ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ni ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.ph tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Evans Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Ẹ káàbọ̀ padà. Ọmọ Yorùbá, ẹ jí gírí, ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Ẹ wo, ọ̀rọ̀ yẹn kọjá bẹ́ẹ̀, torí pé ìlú tá a wà yìí, I must confess to you, ibi táwọn olóṣèlú ń bá lu yìí lọ, àwa tá a jẹ́ mẹ̀kúnnù tá a kì í ṣe olóṣèlú, wọ́n fẹ́ ká máa gbé abọ́ sọ́dọ̀ wọn báyìí, ká máa tọrọ ká tó lè jẹun.
Ó sì dá mi lójú pé Ọlọ́run ò ní jẹ́ kó rí bẹ́ẹ̀ fún wa. Àwa lọmọ ẹlẹ́ran tá à ń jẹgun, àwa lọmọ aláṣọ tó jàkísà ni wọ́n ń fún wa wọ̀. A ní kinní yìí, owó náà ń pè é. Kí lamẹ́ríkà ní? Kí ni UK ní? All European countries, kí ni wọ́n ní? Mo fọlọ́run búra, bí Nàìjíríà bá tilẹ̀kùn lénìí, gbogbo wọn á máa tọrọ jẹ ni. They are feeding directly from Africa, but torí pé we don't get our acts together, wọ́n host the first World Cup ní African soil, kò ń ṣe Nàìjíríà. It was hosted in South Africa. 1990 ní South Africa ṣẹ̀ṣẹ̀ gba independent. Nàìjíríà gbà ní 1960. Ẹ wo 60 tí 90, 70, 80, kó tó kan 90, 20 something years after táwa gba independence ní South Africa ṣẹ̀ṣẹ̀ gbà. Kí náà get right táwọn get right? Kí ni South Africa get right táwọn get right? There are a lot of athletics programs tí wọ́n stage in African countries. Ẹ jẹ́ rí wọn kan gbé wá Nàìjíríà. Instead, wọ́n á tag wa one of the most dangerous country láti wọ̀, most unsafe country láti lọ. Ìjọ wo la bára wa báyìí? And adẹ sọ ẹnìkan ní that country is too big for just one person to control, let us share it. Àwọn èèyàn tako ẹ̀ pé China is bigger than us. Yes, but fortunately for China, China is being ruled by the positive minded people. They have rules and regulations, they have constitution tó bind any leader láti kówó jẹ. Kán mú ẹ fún corruption, death penalty ni, kò sáni àní bẹ́ẹ̀. Níbí, bó bá ti join ruling party, ó ti free. Gbogbo àwọn tó jù sẹ́wọ̀n lánàá, ìjọ mélòó náà ló bẹ́ẹ̀ tán ti free wọn, because they believe they belong to the ruling party. At a time àti ẹ̀gbọ́ pé tó bá ti ṣe bá ti join ruling party, forget it, your sins are forgiven. Nínú Nàìjíríà yìí náà ni láti rẹ́ ní kówó jẹ tó dákú níbi tí wọ́n ti pe panel lé lórí, níbi tó dákú sí yẹn lọ̀rọ̀ parí sí. Nàìjíríà yìí náà ni láti rẹ́ ẹni tó yẹ pé kò mọ̀ pé kámẹ́rà ń gbóhùn láti inú hòtẹ́ẹ̀lì òun. He was hale and hearty. Kó dẹ̀ lọ appear lọ́dọ̀ àwọn ọ̀dọ̀ àwọn panel tí wọ́n set fún kókówó jẹ ní o, ló bá dẹni tọrùn ẹ̀kan tẹ́sẹ̀ ń dùn, tó fi crutches tó fi lọ bẹ̀. Ìgbòdẹ̀ tún padà dé láti bẹ̀, a rí níbi tó kó crutches dànù sí, fully nurse. Nàìjíríà kan náà ni láti gbọ́ pé ejò kówó mì, ọ̀bọ kówó jẹ. This same Nigeria, adẹ́jọ́kọ̀ alam fight corruption. Corruption has become cankerworm. Ó ti jẹ gbogbo liver flukes economy wa tán pátá. We have nothing to say. That's why we are not succeeding, and we now result in borrowing from outside. We have no business láti lọ yáwó nbìkan. Àwa ló yẹ ká tún máa yálù mí lówó bí China ṣe yá wa lówó sí. Àwa ló yẹ kán máa wá bá ká máa yá wọn lówó, but ńgbà tá a get our to together. African country kan, wọ́n ní mines, wọ́n ní copper mines industry tí wọ́n nígbà ẹ̀, wọ́n dẹ̀ ta àwọn countries tán ta fún àwọn yẹn, wọ́n rà wọ́n fún wọn ní just 2%. Wọ́n dẹ̀ gbà lọ́wọ́ wọn. Ìlú wọn náà ni wọ́n ti mine copper tí wọ́n ti san owó yẹn padà fún wọn. Wọ́n ní, "We paid you." Wọ́n tún san èlé sí pé a tún fún yín lélẹ́yìí sí. The copper mine becomes theirs. These African countries, ọjọ́ wo la tó fẹ́ rorí? Kò sí nǹkan tó jẹ́ kí ìlú máa work ju olóṣèlú lọ. Tó bá jẹ́ bẹ́ẹ̀, a ti sọ ẹ fi wálẹ̀ jẹ́ a máa lọ. Nígbà tá a dá wà, gbà tí Yorùbá dá wà, I'm telling you the real fact, Ọlọ́wọ̀n ọba mọ̀, the best era òní era yẹn. Nígbà tí Yorùbá dá wà, the best era. I have said it times without number lórí program mi, the best era tí Yorùbá ever gbádùn jù láyé, Era 50s tí Awólọ́wọ̀ tó ṣe prime minister ni, tó ṣe premier ni of Western Region. Era yẹn la gbádùn jù. Era yẹn ni the best, and we are calling for such era to come back this time around, not as a kí náà pè Western Region, but as a whole country. Àwọn governor kan là ń ṣeré ni, we are wasting our time, it is now Yorùbá turn. Bí Yorùbá náà bá débẹ̀, kí la fẹ́ mú bọ̀? Ọsàn tó ti lu, tó ti bàjẹ́, ọsàn tẹ́yìn ẹ̀ ti jẹrà, ṣé omi tó máa mú wá lè dáa ni? Rárá o, omi inú ẹ̀ ò lè dáa. No matter how pious one is, ní present Nigeria tá a wà yìí, tó bá di president nílùú yìí, òun náà instead kó tó ó máa fọ́ lójú sí, nítorí pé ìlú yẹn ti, àwọn olóṣèlú ti pollute ẹ̀, wọ́n ti dáná sun already. Kódà a ti bẹ̀rẹ̀ sí ní perceive odor ìjóná tán ti jó níná pàápàá. Talk of any sector ní Nàìjíríà, kẹ́ ẹ sọ fún mi tó ń work. Electricity, no ní 0%. Water, minus tiẹ̀ lòun percentage tí yẹn máa mú, torí pàṣẹ electricity la ṣe ṣe fún 0%. Water minus 20%, minus 20%. Good motorable road, àfún yẹn ní 0.00001%. Oúnjẹ, welfare, oh, minus 300%. How many Nigerians can proud of just one meal in a day, pé ó ṣúọ̀ fún mi máa jẹun jọ kan? Go outside, ẹ lọ ṣe census, you will see a lot of Nigerians that are begging before they can eat something in a day. They have turned us to beggars. Bẹ́ẹ̀ ṣe máa rí fine bara, lẹ máa rí decent bara, lẹ máa rí normal bara táwọn èèyàn ń ṣe. Fine beggars, decent beggars and normal beggars. Àwọn fine beggars, "Hello bros, hello, hello, please." Wọ́n á sùtù pa pẹ̀lú fáìlì wọn lọ́wọ́. Wọ́n ti wáṣẹ́ wáṣẹ́, wọn ò rí. Wọ́n dẹ̀ ya di fine bara. Ojoojúmọ́ lówó mọ́tò wọn kì í pé n tó fi ń jẹun nìyẹn. Ẹ má blame ẹ. Àǹgbò tí wáṣẹ́ tí ò rí, kò lóhùn òṣè wọn ò fún ní owó tó yẹ kó fi dáṣẹ́ lọ ti kó náà. Ebi ẹgbẹ́ gbogbo ń tà sọ pé wọ́n ń pín lọ́wọ́ ara wọn yìí, gbogbo oníṣẹ́ àwọn tí wá fẹ́ wá, gbogbo àwọn iṣẹ́ tó wà Nàìjíríà tẹ́lẹ̀, gbogbo wọn ti sá lọ tán. Àní tó bà mí nú jẹ́ jù ni pé gbogbo wọn, most of them sá lọ Ghana. Ghana lẹ́lẹ́mí. Gbogbo àwọn tá à ń ṣọkọ fún lánàá tẹ́lẹ̀, gbogbo àwọn tó rí wa bíi big brother tẹ́lẹ̀, wọ́n ti rí wa bíi small ant nsìn. Then we were fumbling that we are giant of Africa. Kí la wá jẹ́ nsìn? Are we still giant? We are ants of Africa. People are going, people are moving, we are retrogressing. Àwọn progress every day. Àwọn strategize báwo làwọn ṣe máa move. They were moving forward, we are moving backward. A dẹ̀ tijú, ojú òtí, ojú òtí àwọn olórí wa. Ẹ fìyà jẹ àwọn aráàlú, wọn ò ró jẹjẹ sínú, and that is why wọ́n mọ̀ọ́mọ̀ ni, torí tí ebi ò bá pa yín, báwo náà ẹ fẹ́ fún yín ní 1,000 lásìkò dìbò tẹ́ ẹ fẹ́ dìbò fún wọn? Báwo náà ẹ fẹ́ gbálùbọ̀sà ńládé àti ke rice kan tẹ́ ẹ máa dìbò fún wọn? You will not. When you are okay, ṣé ọ̀kan lè gbé ke rice wá fẹ́mi sí àtàlùbọ́sà kankan ní kí n gbà tí mi ò ní ṣépè fún ìyá ẹ̀ pé mo rò pé nǹkan ń ṣe ẹ́? If everybody were satisfied, if all citizens ni wọ́n wà okay, ẹ rí i pé olóṣèlú bá lẹ poster, kò ní tẹ̀ ní rẹ́ni jáde síta, because tiwa tó wà lẹ́rù. But nísìn, they've intentionally kill everything, so we depend on them, and that is why the country is not working. That is why tá a fi lè yan olórí tòótọ́ tòótọ́. ISB dání, bó bá ti lówó ẹ̀ lọ́wọ́ tó dẹ̀ lẹ́sẹ̀, you carry it on. A fẹ́ mọ̀ bóyá ẹni máa dàrú ní o, bóyá ẹni máa túnṣe ní o, tó bá ṣáà ti lówó lọ́wọ́.
Yàtọ̀ fáwọn mẹ́tẹ̀ẹ̀ta tá a gbórúkọ wọn yẹn, ṣé ẹ mọ̀ pé àwọn kan tún sì wà tán gbàpótí sórúkọ wọn jáde? Orúkọ wọn ò lè jáde. One, they are not as popular as them. Two, they are not as rich as them. And why tí gbogbo wọn fi rich? Because wọ́n ti rówó jí kó one way or the other, and that is why this country is not working. But if it is not working, in tó dẹ̀ lè work, tá a ti ṣe rí, tá a ti practice rí, tá a mọ̀ pé work, òun ni kí Yorùbá dá dúró. A ti ṣe rí. Awólọ́wọ̀ of blessed memory, ó ti try ẹ̀ rí. As and then we were the best. Ah, àní Nàìjíríà gan garun wo Yorùbá pé, ah, ṣé báwa náà, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bàbá wa, ṣé bí gbàgbéje yín lẹ ṣe free education, gbàgbéje yín ló jẹ́ free education lẹ fi kàwé. N tó ṣẹlẹ̀ ńgbà yẹn làwọn ń clamor fún pé kó tún padà wá ṣẹlẹ̀ ń sìn. Let all our hospitals in the southwest, ẹ jẹ́ kí gbogbo ẹ̀ jẹ́ free like Awolowo era, and that can only be possible when Yoruba become independent. Let all our schools be free in all southwest. That can only be possible when Yoruba has their own country. Free education, free health services. Ẹ mọye tó fi kọ́ UCH. Aláwọn òyìnbó wá láti India wá gba ìwòsàn ní UCH. Lẹ́ni àwọn doctors tí wá sá lọ ni. Some people went to kí náà pé Ukraine. Wọ́n lọ sí embassy Ukraine, wọ́n lọ ń bẹ̀bẹ̀ pé ẹ jẹ́ ká lọ jà fún Ukraine, káwa tí ẹ̀ sàkó òun yìí, ẹ gbà wá láyè. Ọmọ Nàìjíríà wọ́n lọ ń bẹ Ukraine embassy, ẹ gbà wá láyè ká lọ gbèjà lu yín, ṣe bá ti ẹ̀ ráyè sàkó òun yìí, because the poverty has gotten more than enough. It is eating them totally. They were ready to die. They were ready to get out of this country at all cost. Wọ́n lọ ń bẹ̀, wọ́n lọ ń bẹ̀, Nàìjíríà lọ ń bẹ̀bẹ̀, let us get out of this country, ẹ gbà wá láyè. Ọjọ́ wo la fẹ́ bọ́ mbẹ̀? Ọjọ́ wo? Eléyìí ní nǹkan tá à ń sọ tẹ́yìn kan ní ká mórí wá ká fọ̀rùn lẹ̀, and I wouldn't blame much people, many people. Do you know why? Púpọ̀ nínú àwa youth tá wà ń tà ń sìn, a ò bá gbogbo ìgbà tí Awólọ́wọ̀ mú gbádùn wá yẹn, a bá àdẹ̀rẹ́ ni sọ fún wa, ààrẹ ni pa wá nítàn yẹn wípé during the time tí Yorùbá dá wà, ó ní Yorùbá lè sọ pé agbádùn jù láyé. Àárí àwọn èèyàn pè wá jókòó kí wọ́n fún wa ní àwọn stories, àwọn histories yẹn, and that is the more reason why tó fi cancel history ní schools, torí pé wọn ò fẹ́ kẹ́ ẹ mọ kí ló ti ṣẹlẹ̀. Èmi bá díẹ̀ tíntínní nígbà tó ti ń tán, èmi sì bá tíntínní bẹ́ẹ̀. Tíntínní yẹn ni mo ṣe rántí tó ń dùn mọ́ mi dì sí, ni mo ṣe ń pariwo pé let us go back to that era, era tí Nàìjíríà, tí Yorùbá ti ní 550 million, £550 million, tí Nàìjíríà ní 500 million. Era yẹn mo fẹ́ ká padà sí. Yorùbá kékeré àtún beat the whole Nigeria despite gbogbo investment ta ní. Ẹ mọye companies tó wọlé wá. Ẹni mélòó ló lè sọ pé shopping mall tá a mọ̀ lẹ́yìn àwọn Just Right, àwọn company irọ́ kan tí táwọn olóṣèlú dálẹ̀ sí, àwọn shopping mall rọ́ UTC ìgbà yẹn, ẹ mọ̀ tó ń tà. Leventis ìgbà yẹn, ẹ mọ̀ tó tọ́ pa. Èèyàn ló kù kí wọ́n tà láwọn ibi tá à ń sọ yìí. Bàtà tẹ bá rà ní Bata shop, in the next 12 years, in the next 12, 20 years, ẹ ṣì ń wọ̀, tó máa jẹ́ pure leather. Bàtà tẹ bá rà ní Leonard's, àwọn ọmọ olówó ló ń wọrú ẹ̀, very cheap and original. Volkswagen ńkọ́? Peugeot ńkọ́? Onastics ńkọ́? Àwọn mọ́tò oríṣiríṣiríṣi, àwọn brand tí wọ́n ní assemblage ní Nàìjíríà, where are they today? They've sent them out of this country, all of them. Wọ́n ti alele, wọ́n ti gbẹ́rù wọn. They've returned Nigerians back to unemployed. Ní ìgbà yẹn, iṣẹ́ wà débi pé Wọn ò tún róṣìṣẹ́ ṣiṣẹ́ tán nígbà tá à ń sọ yìí, because iléeṣẹ́ ti pọ̀ jù. Ṣé beverages lẹ fẹ́ sọ? We have different kinds of beverages. Àwọn Milo tẹ máa pò, tẹ máa mọ̀ pé po Milo, àwọn Bournvita tẹ máa pò, tẹ máa ẹ tiẹ̀ tí máa gbóòórùn ẹ̀ ní láwọn original ẹ. Kòkó wà tó fẹ́ lò, kòkó tó máa lò, raw materials wà in abundance nílẹ̀ Yorùbá bí. Kí ló wá padà ṣẹlẹ̀? Wọ́n ti bastardize everything. Níjọ́ tí wọ́n ti ta NEPA, wọ́n ti bà gbogbo ẹ̀jẹ̀. Ó wá di ohun tọ́mọ Yorùbá tá a lọ beg to apply. Go to all federal parastatals, all federal ministries, àwọn ọmọ wọn lè máa bá bẹ̀ bìbà. Yorùbá wá di, àwa di second, àwa ń play third fiddle gan, kò ń ṣe second fiddle pàápàá. Junior officer, ẹ̀ bá Yorùbá ń bẹ̀. Middle class, Hausa. Top class, Fulani. But junior officers, ẹ̀ bá Yorùbá. Go to federal ministries, àwọn orúkọ tí ò ṣe é gbè, tí ò ṣe é pè lẹ́ máa máa gbọ́ tán jọ̀gà. Ìgbà lẹ́ máa máa gbọ́ John John Park, ẹ̀jẹ̀ John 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 Ajang, ẹ̀kẹ́rin kankan gba Jang. Orúkọ tí ò ṣe é pè lẹ́ máa bá ń bẹ̀. Ẹ̀ lè ba Adébútú, Adéṣe kinní kan, Olúwaṣeun oníbo ní federal parastatals àbí ministry, lẹ́yìn kó lóṣèlú kí wọ́n jàjà fi ministerial post kan jù wọ́n lórí, minister without portfolio, ex officio. Oko ẹrú yẹn là ń sọ pé kí Yorùbá kúrò. Let us join our hands together. Ẹ jẹ́ ká fọwọ́ ara wa gbẹ̀tọ́ wa, ká fi béèrè ẹ̀tọ́ wa, ká gba nǹkan tó yẹ ká gbà. When Awolowo was ruling Yorùbá land, era tá a gbádùn jù nìyẹn. Era yẹn làwọn ń clamor fún. Ẹ gbàgbé bóyá Oòduà nation náà sọ, ẹ kìíní kan nation náà sọ, ẹ state wọ́n ń béèrè nation ẹ bọ. No, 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 no. À ń béèrè nation tí ìran Yorùbá lè fi padà sípò ọmọ aládé tó wà lánàá. À ń béèrè nation tí ọmọ Yorùbá lè fi gba ẹ̀tọ́ ẹ̀ padà tí wọ́n ti gbà lọ́wọ́ wa, all in the name of amalgamation. Òyìnbó bẹ̀rù Yorùbá, ẹja gbàgbé ẹ̀. Àwọn British tó colonize wa, wọ́n mọ̀ wá yàtọ̀ pé special class làwọn eléyìí, wọn ò dẹ̀ lè fọwọ́rọ́ wa sẹ́yìn. Àti kàwé káwọn tó dé la ojú ti la, ojú Yorùbá ti là tipẹ́. That is why tán fi lè gbéjọba fún wa nígbà yẹn. They knew it kọ́ ọmọ Yorùbá òun ṣọmọ táwọn lè fọwọ́rọ́ sẹ́yìn. Àwọn tó lè rí mú nànà rí mú yẹn, wọ́n ti rá wọn lárìndì, wọ́n rá wa pípé no. And that is why they are not praying anymore pé kí Yorùbá tún dá gba country, because they know it pé tí a bá gba country lẹ́nìí, British wọ́n á suffer. Kì í ṣọ́ ìpè mo sọ Yorùbá nìkan bá má gbọ́. Britain wọ́n á jìyà, wọ́n á jẹ̀wé ya, torí gbogbo ohun tó ń jí kó Nàìjíríà ńgbà Yorùbá bá ti yà, kí ló tó kù tán fẹ́ jí kó? Kò sí tán fẹ́ jí kó mọ́. Mo wo World Cup tán gbá kọjá ẹ̀, mo wo àwọn countries kan tí wọ́n wá represent country wọn. Àwọn countries tó yẹ pé tẹ́ bá population gbogbo wọn, wọ́n lè má tó 1 million, and their country. Ẹ wo ọ̀nà mẹ́ta tán pín UK sí, tán pín United Kingdom sí: Scotland, England and Wales. Mélòó wá ní lẹ́yìn England tó tóbi? Mélòó Scotland? Mélòó ní Wales? Kí ni population wọn? Wales pẹ̀lú England jọ play against ara wọn nínú World Cup tó tán yìí. Kí ló dé tí Nàìjíríà ò lè play against Yorùbá nation nínú World Cup tó ń bọ̀? Yes now, is it a crime? Wọ́n béèrè legally fún country wọn, wọ́n dẹ̀ yà kúrò lára United Kingdom, wọ́n yà kúrò, wọ́n dẹ̀ di country, and they are still bearing United Kingdom. Nàìjíríà, Yorùbá náà lè yà náà. Kí ni big deal tó wà ń bẹ̀? Ìyẹn ò ní pa dàlúrú, ìyẹn ò ní pa bàlújẹ́, ìyẹn ò ní pé kíní ẹni bá ṣì wùn tó fẹ́ bá Nàìjíríà lọ, so go ahead. Bẹ́ẹ̀ tí kọ́ tá à ń sọ ni pé ẹ̀tọ́ wa tí wọ́n fi dùn wá, ẹ jẹ́ ká gbà, ẹ jẹ́ ká gbẹ̀tọ́ wa. Wọ́n bẹ́ kàn sí mi pé ká ṣé ká lọ polówó àbí Ọ̀ya, pápápá, mò ń bọ̀.
Mo fẹ́ kẹ́rù ránṣẹ́ ní kankan. Bao Logistics ló lè ṣe. Ìdákúrekú kì í ṣe tiwọn ní Bao Logistics. Baucas mọyì àsìkò ṣe é gbára léfin ní lọ́kàn balẹ̀ pẹ̀sẹ̀. Ọ̀kadà láti fi bá ẹgbẹ́ ẹrù ẹ wà níkàlẹ̀. Ọkọ̀ ọ̀bọ̀kún ọlọ́yẹ̀ wà nílẹ̀ láti gbé ọ jáde. Kódà bí o bá fẹ́ yá. Ìyẹn túmọ̀ sí pé Bao Logistics wà. Baucas náà wà. Ìwọ sáà ti kàn sí Baucas Limited lónìí. Baucas Limited wà ní Oòduà Office Complex, Block 16, Suite 7 and 8, New Garage, Ọjọ́ta, Lagos. Ìwọ dé látòkè òkun. Ó kù ọkọ̀ tí yóò gbé ọ débi tó ń lọ. Bákan náà, wọn yóò jẹ́ ọ ní ìhó níbi yòówù ní Nàìjíríà. Pè Baucas Limited nírọ̀rùn tàbí sórí WhatsApp +2348052536443 tàbí +2348052536606 tàbí +2348052536544 tàbí +447 961693018. Lórí mobile app Bao Dispatch, lórí web app baucas.com, email support@baucas.com, Instagram @baucas_limited, Facebook Baucas Limited. Baucas, for an excellent smooth riding experience. Baucas Limited fini lọ́kàn balẹ̀ jù.
Ẹ káàbọ̀ padà. So mo ń fẹ́ àsìkò yìí pé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, ṣe rí ńgbà míì tí nǹkan ò bá yéèyàn, Yorùbá ní bọ́mọdé ò mẹ́wẹ́, tọmọdé ò mọ̀wé, Yorùbá ní àjà ẹwẹ́ sọ́tún, àjà òwe sòsì, á wàá fi hàn ọmọdé pé n tá ń pè lẹ́wẹ́ rèé, tá ń pè lówè rèé. Ọ̀pọ̀lọpọ̀ tó ń against àwọn tó ń pè fún Yorùbá Nation, they might not be well educated, and n tó fà á tí wọ́n fi ń ṣe campaign awareness tó ń ṣe nìyẹn, tó ń pè ní rally. Bólóṣèlú ṣe ń ṣe campaign awareness tiwọn náà káàkiri, tó bá jẹ́ governor, gbogbo state, gbogbo city tó wà nínú state ẹ̀yẹn, á ṣe campaign awareness lọ́bẹ̀. Èmi ni o, èmi náà ń pè ní kinní kan, èmi ní ká ẹ̀ dìbò fún. Irú ẹ̀ náà ní rally tí Yorùbá ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ pé irú náà mọ̀rú gbádùn wo ló ń dúró de Yorùbá if and if tọ́lọ́mbà ṣe tí Yorùbá bá dá dúró. I am telling you, gbogbo olóṣèlú mọ̀, 90% olóṣèlú mọ̀, àfàwọn tó bá jẹ́ ọmọdé nínú àwọn olóṣèlú yẹn tí wọn ò dé bá 50s tàbí tí wọn ò gbọ́ tán ni wọn ò ní mọ̀ pé tí Yorùbá bá dá dúró lénìí, ó dàbí ìgbà tí wọ́n náà fẹ́ gba Ìjẹ̀bú State. Àwọn Ìjẹ̀bú ti ṣètò owó tí wọ́n fẹ́ dá, wọ́n lérí gbà yẹn pé Ogun State á máa gbarùn wo àwọn báyìí ni. So exactly, tí Yorùbá country bá dé lénìí, ẹ fún Yorùbá country ní 2 years, wọ́n á máa garùn wo, because gbogbo nǹkan táwọn olóṣèlú wa ń jí kó, gbogbo owó tí wọ́n ná nàkúnà, owó tó ń ṣe é ṣekúṣe tó ń bàjẹ́ yìí, kò ní sírú ẹ̀ ní, kò ní sírú ẹ̀. Owó tí wọ́n tó yẹ kó fi túlù ṣe tí wọ́n fi túlù ṣe, àwa ara wa la ríra wa ń gbà yẹn, ojú kálù, ojú kálé, ojú kákó nígbà náà. N tó máa wó lọ́wọ́ ṣe successfully, I am too sure, even three sure, that Yorùbá máa ṣe times three irú ẹ̀ successfully, because nígbà táwọn lọ́wọ́ ṣe, ojú ò là tó báyìí, technology ò wà developed tó báyìí, and yet ó rí ṣe tó bẹ́ẹ̀ yẹn. Ẹ wo gbogbo àwọn nǹkan tí bàbá yẹn tó fi owó wa tó fi dá lára, wọ́n náwó yẹn judiciously. Ẹ rí lára ẹ̀ pé no, ilẹ̀ Yorùbá, kódà you will be proud then that I'm a Yoruba born, I'm a citizen of Yoruba land. Bọ̀ kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀? Wọ́n padà ní ká kọ́ ọmọ lùbọ̀. Kò dẹ̀ sí nǹkan tó jẹ́ kán ṣe bẹ́ẹ̀. Agbára wọn ò ká mọ́ ilẹ̀ Yorùbá. Wọ́n wò pé bá a ṣe ń lọ yẹn, ká ní kán má dà wá pọ̀ ni. Ẹ lè rọ́mọ Yorùbá kan lábúrò tó bá lọ lọ gbádùn, ó kàn lọ gbafẹ́, kó dẹ̀ padà wá. Ìjọ ò lẹ́yìn tí rọ́mọ UK bí kó lóun wá ṣiṣẹ́, lẹ́yìn pé bóyá gba contract billions of billions of billions of dollars, tọkàn wá ṣe, tó wá execute contract ń bí, kó wá lóun gba visa, ẹjọ́ ẹ fún mi visa, fẹ́ lọ ṣiṣẹ́. Kẹwàá rọmọ ọmọ òyìnbó, ọmọ Amẹ́ríkà, kó má lóun bá wa gbálé epo, kó má lóun bá wa lọ ejẹ́dò, kó lọ máa dìdì fáwọn arúgbó. Ọmọ Amẹ́ríkà, mo ló ti ráyè rú ẹ̀.
Ipò yẹn la fẹ́ kí Yorùbá náà wà, and it is possible. Wàhálà is doable. All we need to do is ká cooperate together, ká get out ara wa together. Let all the professionals come together nílẹ̀ Yorùbá. Let all the politicians come together. Let all the leaders of Yorùbá come together. Kí gbogbo wa jọ parapọ̀, àtọmọdé àtàgbà, ká fi ọkàn wa, ká fohùn ṣọ̀kan and fight for that common goal. Fortunately, àwọn tí wọ́n amalgamate wa, wọ́n sọ fún wa pé after 100 years, which is 1914 to 2014, 100 years ti pé. They said we can separate. Àdó ti expire tipẹ́tipẹ́. Téèyàn bá jẹ expiring food, àrùn inú ló run Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí, torí pé expiring food là ń jẹ. Wọ́n kọ date, this food to be expired by 2014. Èèyàn sì wà ń jẹ́ títí di 2022. Àbá ẹ̀ tẹ̀ jẹ́ ó ń jí ọ health ẹ̀ ni, and that is why you see Nigeria not working, because àti wà ní expiring date. Haúsá ń ké, Yorùbá ń ké, Ìgbò ń ké. Kí ló fà á? Nítorí wípé amalgamation yẹn ti expire. That is why tí ò fi work fún gbogbo wọn mọ́. That is why tí regional yẹn fi ń ké, different regions ló ń ké, nítorí pé the amalgamation has expired. Àwa sì lè máa jẹ expiring food láti 2014 di 2022 kẹ́ ẹ ní kán má ké. So the best thing is for you to change that food to the current one, which is kóníkálukú ká secede. Let everybody go on our own way. So ẹ̀yin tí ẹ jẹ́ elite, tí ẹ ń bú or tẹ against self-determination of Yorubas, this is the more reason why tá a fi gbọ́dọ̀ lọ. Bóyá ọ̀pọ̀lọpọ̀ yóò mọ̀ tán. Ìjọ tí mo ti ka ìtàn yẹn, ìjọ tí ojú mi ti là sí kinní yẹn ló ti wù mí kí Yorùbá dá dúró. Àtọjọ́ yẹn ni mo ti ń wò pé I want us to go back to that era. Àṣé my primary one to primary six, mi ìfowó mi ràwé. I could remember dáadáa. Wọ́n ti bá wa fi kí náà pé calendar, used calendar, wọ́n ti bá wa fi wrap ẹ̀. A kì í kọ orúkọ sí ìwé yẹn because a máa return ẹ̀. Ìtọ́mọ kan bá sọnù, ara padà. Nígbà tí mo wọ primary two, ìwé tí wọ́n kó fún mi, wọ́n ń pè orúkọ wa kọ̀ọ̀kan báyìí ni wọ́n ẹ tò, wọ́n á máa wọ́n ti kó gbogbo ìwé yẹn jọ, wọ́n á kó fún yín. Wọ́n ti kọ́ sí "Not for sale", títí mọ́ pencil, "Not for sale, free Ogun State free education". Wọ́n ti ya map Ogun State sí lára. Green ní pencil yẹn, wọ́n fi red ṣe ní Dubai. Wọ́n ti tẹ̀ sí lára, "Free education, Ogun State free education, not for sale." Wọ́n ti fi sí. The same thing, exercise book. When I got to primary three, I was asked to return that of primary two. When I got to primary four, I was asked to return that of primary three. Wọ́n máa máa yẹ̀ wò fún yín, wọ́n máa bá yín yẹ̀ wò. Workbook in pencil la máa fi ṣiṣẹ́ sí i, débi pé àwọn juniors wa tó ń bọ̀ náà máa rí lò. Bọ́n ṣe ń ṣe ní títí títí títí. A ní school kọ̀ọ̀kan máa ní library, ó máa ní ibi tó ń kówèé sí pamọ́. Primary 1 to 6, wọ́n ti níbi tẹ́ máa kówèé sí. Public school, and we are very proud. Lára ṣí àwa, wọ́n ti kọ́ síbẹ̀, "Free education, Ogun State free." Wọ́n ti inscribe ẹ̀. Lẹ́nìí nǹkan ṣáàrírú ẹ̀ mọ́? Táwọn ìyá wa bá lọ hospital, wọn kì í bẹ̀rù láti lóyún, wọn kì í bẹ̀rù láti bímọ. Mortality rate ó dínkù seriously, torí pé aláboyún ń gba oògùn as and when due. Ó rí àyè lọ sí antenatal, wọ́n take care ẹ̀ dáadáa. Lẹ́nìí ńkọ́, ṣerú ẹ̀ wáyé? Àwọn oògùn tó jẹ́ pé oògùn tó yẹ káláboyún lò lásìkò ni wọ́n ń fún wọn. Tán bá tó wá bímọ tán, ẹrù ọmọ ti wà ńlẹ̀ tán máa dì fún wọn. Ta ló ń ra àwọn nǹkan yìí? Western Region. Owó àgbẹ̀, owó tí wọ́n ń pa wọlé, owó tí wọ́n ń rí nínú sea wa, Owó tí wọ́n rí nínú export ta fi nínú exportation tó ń ṣe, ta fi kó dollars wọlé, tí wọ́n ń ṣe tó ń dowó ńlá fún wa. We were well respected. Lónìí ńkọ́? Sórí bẹ́ẹ̀ mọ́? Ayé yẹn làwa wá ń sọ pé ká padà sí. Nígbà táwọn lọ́wọ́ ṣe yẹn, ayé ò tí ì lajú báyìí, technology ò tí ì advance báyìí. Nísìnyí tí technology ti wá advance, tá a bá wá lọ dá wà bẹ́ẹ̀ yẹn ń kọ́, irú ìgbádùn wo lẹ rò pa máa wá tó bọ́ sí? Cocoa House, owó àgbẹ̀ náà fi kọ́. Ẹ lọ sí UCH, ó sì wà ń bẹ̀ dọ́là. Power plant, kí náà pe igi tí wọ́n gbìn láti Ogun State lọ dé Ondo State, ó wà ń bẹ̀ lẹ́nìí nǹkan. Àìmọye tí bàbá yẹn ṣe sílẹ̀ tí state míì sì ń jẹ dọ̀là. Àìmọye nǹkan tí wọ́n ṣe, tí bàbá yẹn ṣe sílẹ̀, tí Nàìjíríà ń jẹ dọ̀là. Tá bá wá tún wá gbarú ẹ̀, kí lẹ rò kò fẹ́ ṣẹlẹ̀? Tá bá gbarú ẹ̀, west, àìmọye higher institutions tí wọ́n fowó wa kọ́ ní Western Region, Wesley College, kìnnìkan college, kìnnìkan college, lẹ́nìí ńkọ́, kí náà fi ṣe? Our education was so standard. Àwọn ọmọ ní access sí free education, wọ́n tún ní access sí scholarship lọ sí abroad láti lọ kàwé. Wọ́n ti gorí afárá yẹn kọjá lẹ́nìí, wọ́n ti já bridge. Wọ́n tún wá jẹ́ káwa ta máa swim kọjá, swim kọjá. Wọ́n tún wá lọ da ekòló, ejò, àfọ́kúgò kankan sínú odò yẹn débi pa lè swim. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn o. Ẹ̀yin intellectuals tẹ wà nílẹ̀ Yorùbá, if you see people clamoring for Yorùbá nation, it is not for fetish power or for anything. In tí wọ́n ṣe ń clamor lélẹ́yìí tá à ń sọ yìí, all this ìgbádùn la fẹ́ ká padà gbádùn tí ìyà tọ́mọ Yorùbá ń jẹ ti pọ̀ jù. Ìyà tọ́mọ Yorùbá ń jẹ ti pọ̀ jù, both home and abroad. Irú insecurity tó ń ṣẹlẹ̀ yìí, ẹ jọ̀ọ́, ṣé á lè jẹ́ pé Yorùbá nation wa la wà kí Fúlàní kan máa wá dúnkokò mọ́ wa? Á tiẹ̀ ti sáré kàbàkàbà. Tẹ́ ẹ bá gbọ́ pé ó ń sáré kàbàkàbàkàbà, á ti sáré kàbàkàbà, because àwọn ọlọ́pàá wa, àwọn army wa tójú ká wa, wọ́n á ti wọ́n ọ́ mọ̀ tí ẹ̀jẹ̀ dán wò wọ́n, they will never try it. So the intellectual that are distancing themselves sí Yorùbá nation, Yorùbá nation o, rárá o. Yes, àwọn tẹ́ ẹ rí bẹ́ẹ̀, ọ lè já wọn tí wọ́n máa ń sọ̀rọ̀ ẹni àwọ̀ tó máa ń ṣe kinní kan tí ń tà ń jẹ ò bá sí ń tá a rí náà lájẹ o. Nígbà tẹ́yìn tẹ́ ẹ gbọ́n nú gbọ́n lẹ́yìn ò dá sí ló ṣe kan àwọn tẹ́ ẹ rí yẹn o. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ gbọ́n, tẹ́ ẹ mọ̀ ọ̀rọ̀ sọ, ẹ dìde kẹ́yìn náà máa wá bá wọn dá sí, because by the time tá a bá gbà, àwọn ọmọ ọmọ yín tó ń bọ̀ àtàwọn ọmọ yín tó ń ríṣẹ́ ṣe é sí àjàǹfààní ẹ̀ o. Gbogbo wa la jọ máa jàǹfààní ẹ̀. Àìmọye dependence ta ní nísìn, àìmọye graduate tí ò ríṣẹ́ ṣe, POS náà fi ń gbéra o. POS ọ̀hún ní Central Bank tó lóun fẹ́ ba ayé ẹ̀jẹ̀ yìí. Márúwá, POS, ọ̀kadà, èyí táwọn graduate wa ń padà sí nìyẹn tán bá graduate. Tá a bá gba nation wa, graduate máa ṣiṣẹ́ níbi profession ẹ̀ as a professional. Wọn ò ní ṣe márúwá, wọn ò ní ṣe àwọn dirty jobs tí kò kàn wọ́n lọ́wọ́, kàn wọ́n lẹ́sẹ̀, after they have spent years ní higher institution, táwọn òbí ti ta aṣọ wọn lọ sanwó school. Òbí ọ̀hún ló tún padà bọ́ wọn sìn, wọn ò tó fẹ́yàwó, wọn ò tó bímọ. Ìyẹn la fẹ́ kó stop nílẹ̀ Yorùbá, and that's why people are clamoring for Yorùbá nation. Tó bá yé yín, ẹ kọ sí comment kò yé wa. And you too, you should stand up and call for Yorùbá nation. Ó dàbọ̀.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ́wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ. A ò bẹ́nikẹ́ni lọ, ká dá dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀.